Now, àpèjúwe ti babu thalitha, ní tá a mọ̀ babu thalitha sí, òun náà ní fa'ala yafu'alu, fa'ala yafu'alu kó ńlá mọ́ sí. Now, àpèjúwe tí ẹ̀, òun náà ni sàá yẹ̀sàá, sàá yẹ̀sàá. Then tó bá ti bọ́ sí amúrù, yóò máa jẹ́ is a. So bákan náà ni wọ́n ṣe lọ. So eléyìí ni ó máa jẹ́ àpèjúwe etí babu salis. Now, ẹ já bọ́ sí babu rabi'. Babu rabi', ìta babu rabi' sí ni fa'ila yafu'alu, fa'ila yafu'alu. So àpèjúwe tí ẹ̀, òun náà ni rọ́díyà, rọ́díyà. So tó bá bọ́ sáyè mùdọ́rí, yóò mọ̀ jẹ́ yàrdọ́, yàrdọ́ ìní yóò mọ̀ jẹ́ ń tiẹ̀. So a rí pé òun gba alifu kọ́kọ́rọ́, so òun náà ní a fi alifu sí ní ìbàyí. So yàrdọ́. So irde, irde, ẹgẹ́ tiẹ̀ báwọn. So òun ni ti babu rabi'. Tó babu khamis, ẹni tá a mọ̀ babu àmì babu sadisu, ní tá a mọ̀ babu sadisu sí, òun náà ni fa'ila yafu'ilu. Ṣàgẹ́tì ẹ̀ báwọn? Fa'ila yafu'ilu. So àpèjúwe rẹ̀, òun náà ni wàlíyà, wàlíyà yẹ̀lí, yẹ̀lí. Then amúrò mọ̀ jẹ́ lí. Ṣẹgẹ́tì ẹ̀ báwọn? A tá bá rántí pé a ti ṣèkan sẹ́yìn tá à ń pè ní mùdọ́wáfù, so ni ó fi ṣẹlẹ̀ pé wáwù yìí gbàtà débi ó di yá, tá a já wáwù dànù. So tá bá rántí, ẹjá lọ wo nákìsù, I mean mùdọ́wáfù ètà ṣe sẹ́yìn, I mean ètà ti ṣe sẹ́yìn. Now wàlíyà, yẹ̀lí, then lí. Ṣẹgẹ́tì ẹ̀ báwọn? So ìyẹn ni àpèjúwe ti sádísù.